Bí àdéhùn ò bá dàrú tàbí tí nǹkan míì ò ṣẹlẹ̀ tàbí bóyá ọ̀kan nínú wọn ó lọ sí òkè òkun. Lọ́jọ́ 18 oṣù kejìlá tó ń bọ̀ yìí, December 18, 2024, ìní gbajúgbajà olórin fújì ní tó jẹ́ máyégún ilẹ̀ Yorùbá, tó jẹ́ olórí ọmọ ọba kílẹ̀ Ìjẹ̀bú, tó tún jẹ́ olú ọmọ ìlú Èkó, èèyàn Alhaji Wasiu Ayinde Ọmọgbọ́láhàn Marshal, ẹni tó pè yàn mọ̀ sí K1 The Ultimate, àti ọba orin tí ó tún jẹ́ olúfìmọ̀ àkọ́kọ́, èèyàn Alhaji Saheed Akorede Okunola, ẹni tó pè yàn mọ̀ sí Saheed Òṣùpá, ni wọn yóò pàdé nígbà tí gbajúgbajà olórin fújì ní Alhaji Wasiu Alabi Ọ̀dẹ́tọ́lá, ẹni tó pè yàn mọ̀ sí Pasuma Wonder, yóò kó àwọn méjèèjì papọ̀ sí ilé ìtura Sheraton Hotel and Suites tó wà lágbègbè Ìkẹjà lọ́nà Maryland, ìyẹn ní ìpínlẹ̀ Èkó. Ẹ rántí pé bí ọ̀sẹ̀ bíi méjì mẹ́ta kan sẹ́yìn ní agboolé fújì dàrú nígbà tí Alhaji Saheed Òṣùpá tó bẹ̀rẹ̀ sí ní máa ju ọ̀kọ̀ ọ̀rọ̀ ránṣẹ́ sí Wasiu Ayinde, tó bẹ̀rẹ̀ sí ní máa yẹ̀yẹ́ bàbá náà, tó ń jẹ́ kó di mọ̀ pé ọmọlẹ́yìn ló jẹ́ lágboolé fújì àti pé kì í ṣe òun ni olùdásílẹ̀ fújì. Kódà Saheed Òṣùpá ó sọ débi pé òun ti gba oyè ọba fújì lọ́wọ́ Wasiu Ayinde nítorí tó ń rí ọba olùdásílẹ̀ orin fújì olóògbé Síkírù Ayinde Balógun Agbájélọlá tó pè yàn mọ̀ sí Barrister olórí fín lásìkò ayé ẹ̀ àti lẹ́yìn ikú ẹ̀. Ṣá o, bó tilẹ̀ jẹ́ pé Wasiu Ayinde ó ti ṣe iṣẹ́ àgbà, ó ti ṣe fídíò síta èyí tó fi pẹ̀tù sí Òṣùpá nínú, tó bẹ́ẹ̀ tó sì bẹ gbogbo àwọn olórin fújì náà ìpè kájẹ́ kógun mí kógun sinmi, kálàáfíà sì padà sí ilé fújì, tí Saheed Òṣùpá náà sì ti ṣe fídíò síta pé ogun ti tọ́, ọ̀tẹ̀ ti tọ́ o, kò sí wàhálà mọ́. Níṣe ni ọ̀pọ̀ èèyàn sì gbàgbọ́ pé àjọṣepọ̀ àárín àwọn méjèèjì kò tí ì gún régé, tó sì jẹ́ pé àwọn èèyàn ń wòye pé ó ṣeé ṣe o pẹ̀lú òkú ọ̀rọ̀ tí Òṣùpá tó ti sọ sí Wasiu Ayinde láàrin ọ̀sẹ̀ 3 sẹ́yìn kó má tètè tán nínú ọkùnrin náà. Ṣùgbọ́n ní ọjọ́ 18 oṣù kejìlá tó ń bọ̀, December 18, 2024, ó ní Pasuma tó fẹ́ ṣayẹyẹ 40 ọdún tó ti ń kọrin, ìyún 40 years on stage, ìlà gbọ́ pé yóò kó àwọn méjèèjì papọ̀ tí wọ́n yóò wá sínú gbọ̀ngàn Balmoral Convention Center àti ilé ìtura Sheraton Hotel and Suites tó ti fẹ́ ṣe ayẹyẹ náà. Tẹlifíṣàn Yorùbá Tòótọ́ gbọ́ pé yàtọ̀ sí pé Pasuma ó ti lọ fún Wasiu Ayinde ní ìwé ìpè invitation card ní ilé ẹ̀ ní Ìjẹ̀bú Òde ní ìpínlẹ̀ Ògùn gẹ́gẹ́ bí àlejò pàtàkì ní ọjọ́ náà. A gbọ́ pé Pasuma ó ti fi ìwé ìpè ránṣẹ́ sí Saheed Òṣùpá náà láti wá gẹ́gẹ́ bí àlejò àti lára àwọn akẹgbẹ́ ẹ̀ síbi ayẹyẹ 40 ọdún tó ti ń kọrin ní ọjọ́ 18 oṣù kejìlá tó ń bọ̀ yìí. Ṣùgbọ́n ṣá o, yálà Wasiu Ayinde yóò wá, yálà Saheed Òṣùpá náà yóò wá, kò tí ì sẹ́ni tó lè sọ. Ṣùgbọ́n a fìdí ẹ̀ múlẹ̀ pé Wasiu Ayinde ó ti ṣèlérí fún Pasuma pé òun yóò wà níbẹ̀, tó sì jẹ́ pé bóyá Saheed Òṣùpá òun yóò wá wá síbẹ̀ tàbí kò ní wá, kò sẹ́ni tó tì lè sọ. Ṣùgbọ́n tí inú àwọn olólùfẹ́ fújì ń dùn pé àwọn méjèèjì wọn yóò pàdé níbi ayẹyẹ 40 ọdún tí Pasuma ti ń kọrin lọ́jọ́ 18 oṣù kejìlá tó ń bọ̀ yìí.